Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wúràọlá. Bẹ́ẹ̀ bá ń bá ètò yìí bọ̀ láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá rántí ńjọ́sí, mo ti ṣàlàyé fún yín ìtumọ̀ artificial intelligence. Móhùnmáwòrán bíi mẹ́ta ni mo ṣe lórí ẹ̀. Lónìí, mo fẹ́ ṣàlàyé fún yín ìkan nínú àwọn ẹ̀yà ọgbọ́n àpilẹ̀rọ artificial intelligence yìí tó gbajúgbajà. Wọ́n máa ń pè ní computer vision. Fún ètò ẹ̀kọ́ yìí, a ó túmọ̀ rẹ̀ sí ìríran ẹ̀rọ kọ̀m̀pútà, ṣùgbọ́n mo lè máa pè ní ìríran ẹ̀rọ bá bá ṣe ń bá a lọ. Bí mo ṣe ti ń ṣàlàyé fún yín láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà, ìríran ẹ̀rọ yìí ó ti wà nínú àwọn nǹkan tá ń lò. Àwọn tó bá máa ń wo eré Yorùbá, wọ́n máa wò pé, "À, ṣé wọ́n ń fẹ́ ẹ̀rọ lójú ni tó fi ń ríran?" Bẹ́ẹ̀ ni, ó ní bá ṣe máa ń ṣe tí ẹ̀rọ kọ̀m̀pútà fi máa ń rí èèyàn, tó máa ń dá èèyàn mọ̀, tó sì ta sì máa ń fi ń ṣe oríṣìíríṣìí. Ń mẹ́nu bà oríṣìíríṣìí ọ̀nà tá fi ń lo ìríran ẹ̀rọ yìí nínú àwọn nǹkan tá ń lò. Àkọ́kọ́ tí màá mẹ́nu lé ní ìdánimọ̀. Wọ́n máa ń pè ní facial detection. Ẹ lè má tíì rí rí, ṣùgbọ́n ẹ lè ti wò nínú eré. Wọ́n lè ní wọ́n ń wẹ́ ẹnìkan, pé wọ́n rí àwòrán rẹ̀, wọ́n fi wá nínú ọ̀pọ̀lọpọ̀ àwòrán. Bó ni wọ́n ṣe rí? Ìkan nínú àwọn nǹkan tó máa ń lò ní computer vision yìí láti fi wá èèyàn, láti fi dá èèyàn mọ̀. Èyí tó tún lè sún mọ́ wa, ẹ lè má mọ bó ṣe ń ṣiṣẹ́. Ìgbà míì lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tí mo ti dárúkọ dárúkọ. Ìgbà míì lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ bá ya àwọn àwòrán mi, ẹ rí i pé a máa bi yín pé tò, mo rò pé bí ìyàwó ló ti ya kíní, á pè wedding. Mo rò pé bàbá àti ìyá lélẹ̀, ó lè pè ní father and child. Ìkan nínú àwọn nǹkan tí ẹ̀rọ yín ń lò láti fi lè ṣe ní ìríran ẹ̀rọ tí mò ń ṣàlàyé fún yín. Wọ́n máa ń lò ó nínú ètò ìlera náà. Mo ti ṣàlàyé fún yín rí pé ọgbọ́n àpilẹ̀rọ yìí kò gbọ́n tó èèyàn, ṣùgbọ́n ní ohun tó ní, ó máa ń lè rí àwọn nǹkan míì téèyàn rí ńgbà míì torí pé ó ti rí oríṣìíríṣìí, I'll call it data point, oríṣìíríṣìí ọ̀nà tí kíní yìí fi ń jẹyọ. Àpèjúwe kan tí màá ṣe, ìgbà míì wà àwọn dókítà olójú, wọ́n máa ń lo ìríran ẹ̀rọ yìí láti rí àwọn àìsàn míì nínú ẹyinjú. Ìkan nínú àwọn nǹkan tó máa ń lo ìríran ẹ̀rọ yìí fún nìyẹn. Ìmíì tí mo tún lè mẹ́nu lé, ẹ lè ti máa gbọ́ láwọn ìlú ńláńlá. Kódà ó dàbí pé ó wà lékòó wa náà. Wọ́n lè ní ẹnìkan wa mọ́tò, ó sáré kọjá ju bó ṣe yẹ lọ, kò sẹ́ni kankan ńbẹ̀. Ṣùgbọ́n kámẹ́rà tán gbé sókè, ó rí. Ìkan nínú àwọn nǹkan tí ìríran ẹ̀rọ yìí ń ṣe ni pé á ya àwòrán bóyá plate number mọ́tò yẹn, wọ́n fi wá. Ìkan nínú àwọn ọ̀nà tó fi ń lo ìríran ẹ̀rọ yìí nìyẹn. Ìmíì tí mo tún fẹ́ mẹ́nu lé ní nínú ètò nǹkan ọ̀sìn. Ẹ lè ti máa rí àwọn iṣẹ́ ńlá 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 tí wọ́n ní ẹ̀rọ ń dá èso tó ti pọ́n àti èyí tí ò pọ́n wò. Ìkan nínú àwọn nǹkan tó máa ń lò ní ìríran ẹ̀rọ yìí. Ó wá ní nǹkan tí mo fẹ́ ta wá lólobó tí mo fẹ́ kó yé yín. Ìkan nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ tí mo máa ń mẹ́nu lé nínú gbogbo nǹkan tí a ti ń sọ̀rọ̀ nípa àwọn tó bá ń tẹ̀lé mi láti bẹ̀rẹ̀ ni pé bẹ́ẹ̀ bá sí ń bẹ́, ẹ lè sọ pé bọ́n ṣe ń pín. Ó láwọn ewu tó wà nínú ìríran ẹ̀rọ yìí. Àwọn nǹkan tí mò ń sọ yìí wọ́n ṣiṣẹ́, wọ́n gbajúgbajà, ṣùgbọ́n mi ò fẹ́ kí ẹ rò bóyá bíi pé ó ń pidán ni, kì í ṣe dán. Èèyàn ló wà ń di ọ̀rọ̀ tó rò fi ń ké. Ìdí tó fi jẹ́ pé àwọn nǹkan míì ti ṣẹlẹ̀ rí, bí bóyá tó bá ń kó data jọ, tó bá ń kó oríṣìíríṣìí àwòrán jọ láti fi kọ́. Ẹ mọ̀ pé mo wí fún yín ńjọ́sí, mo kọ́ yín nípa ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ. Tó bá ń kó data jọ fún machine learning nígbà míì, wọ́n máa ń kó data tí ó lòdì sí bóyá àwọn ó lè irú nísìnyí bọ́n bá ní tọ̀ data tó fẹ́ fi kọ́ kíní yìí o. Tó bá ní àwọn tí ó jẹ́ aláwọ̀ dúdú, tó bá lọ ṣèṣì jẹ́ bóyá àwọn fọ́tò àwọn ọ̀daràn nìkan ni wọ́n fi kọ́. Ẹ rí i pé kódà ó lè máa kó bá àwọn tí èso ọ̀daràn ńgbà míì. Ara àwọn ìdí tó fi yẹ kí àwọn kíní yìí yé wa, ká wà ńbẹ̀, ká wà ńbẹ̀ bí wọ́n ṣe ń láwọn ibi iṣẹ́ ńláńlá tí wọ́n ti ń kọ́ àwọn kíní, kí á jẹ́ kí àwọn ọmọ wa kan ṣípayá ọkàn wọn, kẹ́yìn náà kẹ́ ẹ ṣípayá ọkàn yín tó bá ń dá sí gbogbo nǹkan báyìí. So mo fẹ́ kí ìyẹn yé yín. Àwọn iṣẹ́ tó jọmọ́ ìríran ẹ̀rọ yìí wọ́n pọ̀.
Ẹlòmíì lè lóhùn jẹ́ data scientist, ó lè máa ṣiṣẹ́ tó jọmọ́ ìrírí ẹ̀rọ. Àwọn èèyàn máa ń ṣiṣẹ́ data annotation. Àwọn kan ló ń sọ fún data yẹn pé tò, ojú rẹ̀, imú rẹ̀, àwọn iṣẹ́ tó wà níbẹ̀ nìyẹn. Ìmíì computer vision engineer, wọ́n kàn lè ní onímọ̀ ẹ̀rọ computer vision, ìríran ẹ̀rọ yìí. Ètò wa gùn díẹ̀ lónìí, ṣùgbọ́n mo fẹ́ káwọn kíní yé wa ká sì ṣípayá ọkàn wa bí mo ṣe ń sọ. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń gbìyànjú láti ṣàlàyé àwọn nǹkan tó lè rújú díẹ̀ ní ìmọ̀ technology. Iṣẹ́ tí mò ń ṣe ó jọ mọ́ ọgbọ́n àpilẹ̀rọ yìí, artificial intelligence àti data science. Ó dàbọ̀.